Adé, are you enjoying Ìjerò?
Kí ni?
Are you having a nice time? Èwo ni kíni?
Ah, yes o.
You're having a nice time.
Mo ṣe rí Lanlẹ́yìn eégún.
Lanlẹ́yìn bí ti báwo?
Lanlẹ́yìn tán fún lówó tó bẹ̀rẹ̀ sí jásowó tó ṣí kíní ojú ẹ̀. Tó ní, "Ah, àwọn ọmọ mi fún wa ní ìkan níṣìn, wọ́n fún wa ní ìkan lẹ́ẹ̀kan. Èló 400." Ó ṣí kíní ojú ẹ̀.
Wàá ṣàrí nǹkan sọ. Ṣé nǹkan tá a bí ẹ́ nìyẹn? Are you enjoying Ìjerò?
Lanlẹ́yìn àti Ọ̀sìn àbí kí lorúkọ ẹ̀?
Lábí ẹ́. Ọ̀sùn, Ọ̀sùn.
Òsùn.
Òsùn.
Òsùn àti Lanlẹ́yìn.
It's not Lanlẹ́yìn. Ẹgbọ́n, èwo ló ń jẹ́ Lanlẹ́yìn nù wọn?
Orúkọ ẹ̀ gangan nìyẹn, orúkọ yìí tó gbé igi ìdáná eégún tó fi màrìwò sẹ́yìn ẹ̀.
Eégún.
Nìyẹn, akọ eégún nìyẹn.
Akọ eégún ti jáde, Àbímbọ́lá.
Ọlá ní.
Ṣèbá àwọn ọmọ ọmọ ẹ̀ nìyẹn.
Ọ̀ṣun ní.
Ọ̀ṣun ní àwọn yẹn.
Ok, Òsùn làwọn yẹn. But ok.
Adé, Adé, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ ṣùgbọ́n.